Tá bá wò lásìkò yìí, ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ láàrin ẹ̀yin lọ́ba lọ́ba káàkiri tìbútòrò ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Odùduwà, ilẹ̀ Yorùbá, bó lẹ ṣe rí sí?
Ọ̀rọ̀ ńlá nù, torí pé bá a ṣe wà láti pilẹ̀, a ní ṣọ̀kan láti pilẹ̀. Ìlú kọ̀ọ̀kan ló wà. Tá a bá wo bí ètò ọba ilẹ̀ Yorùbá ṣe wà, ìlú ò bá jù kéréje lọ, tó bá ti jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, òun ló ní ìkápá lórí àwọn àti agbègbè rẹ̀. A máa ń wò ó pé ṣé ò yẹ ká ní ọba kan tó jẹ́ pé òun ni ó máa pàṣẹ lórí gbogbo ilẹ̀ Yorùbá ni. Ètò tó wà ńlẹ̀ láti ìgbà ìwáṣẹ̀, òun náà ní ń dà wá láàmú. Torí wípé bí Ìrágbìjí ṣe wà ní gbogbo agbègbè, Ọ̀rọ̀rúwọ̀ wà, Àgbà wà, Àdá wà, Ìrè wà, Ìbòkun wà, Ìkìrun wà. Olúkálùkù wa la wà láwa nìkan, tí í ṣe pé bóyá ẹnìkan ní ń pàṣẹ fún ẹnìkan. A máa ń fẹ́ fojú òkè ọya wo ilẹ̀ Yorùbá. Kò rí bẹ́ẹ̀. Ogun ló jà lókè ọya. Ìran Haúsá, àwọn ni wọ́n nílẹ̀. Làwọn ìran Fúlàní wá gbógun tì wọ́n, tí wọ́n gbẹdùn lọ́wọ́ Haúsá tí wọ́n fi ń kégi dòní. Òun ló fà á tó fi rọrùn fún wọn láti sọ wípé lágbájá ní ó jólórí, lágbájá ní ó wà lẹ́yìn igbákejì ẹ̀ nígbà kẹta ẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ lórí ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bí ò tiẹ̀ rí bẹ́ẹ̀, tó bá mú orílẹ̀-èdè Amẹ́ríkà tí àwọn náà jẹ́ irúwà ògìrìwá tí a papọ̀ tí a ṣọ̀kan, kò sí tó ní káwa ọba náà ká má forí ṣọ̀kan, torí àìkọ́wọ̀ọ́rìn ejò ní ṣekú pa wọ́n. Ṣùgbọ́n ìwọ ò jù mí, èmi ò jù ọ́, ìwọ rò pé o jù mí, o ò mà jù mí, èmi mo jù ọ́. Ó pọ̀ lálàfo àwọn ọba wa, pàápàá jùlọ ìrí tó olúkálùkù bá ríra rẹ̀. Àwọn nǹkan tá a fi ń ṣe ìgbéléwọ̀n báwo la ṣe tó, ṣé tàn là ń lò ni àbí bílùú ṣe tóbi tó? Tá a bá lò tàn, báwo nìtàn ọ̀hún ṣe rí? Nítorí pé èyí tá a bá tẹnumọ́ jù, òun náà ní máa jó ní gbogbo ayé máa gbà. Tí èèyàn bá mọ irọ́ pa, tó bá bẹ̀rẹ̀ sí pa sáá, tó bá dijọ́ kan ó pè é tí ń sọ náà lóòótọ́. Bí gbogbo èèyàn ò gbà táwọn díẹ̀ ò gbà. Èwo gan-an lójúròrò ìtàn? Ṣé èyí tá a kọ ọ́lẹ̀ ni àbí èyí tá a tún kọ ọ́lẹ̀ àbí èyí tá à ń fẹnu wí? Ìkan nínú àwọn ọba ó ní báyá ká kúkú gbé tàn tì lórí ìṣọ̀kan àwa ọba, ká kúkú jókòó, ká wo ète wo la lè hun tó fi jẹ́ pé ní gbogbo ìpínlẹ̀ káàárọ̀ òjíire a lè ní ìṣọ̀kan, tá à ní sọ wípé lágbájá lọ̀gá, làkàṣègbè lọ̀gá, tá a sì sọ àwọn onílù wa àti gbogbo àwọn alágbe wa nínú wíwí tàbí sísọ tàbí mímáa rankun ìjà lálàfo àwọn ọba sáwọn ọba. Torí tá a bá fẹ́ lo ìtàn, ó ṣeé ṣe ká kọ̀bẹ bọ àwọn ibì kan kó sì fàya pẹ́rẹpẹ̀rẹ. Ó sì rọrùn fún àwa ọba láti sọ wípé mi ò bẹ́nìkan ṣe. Bí mo ṣe wà ń Ìrágbìjí báyìí, mo lè rò wípé mi ò bá yàn ṣe. Tọ́ba kan bá wà tí mo bá ní mi ì fẹ́ bá ṣe, mi ì bá ṣe náà nù. Tẹ́lòmíì bá wò pé òun ò bá mi ṣe, kò bá mi ṣe náà nù. Nítorí wípé mi ìjọba ìlú mi ìjọba Ìrágbìjí lọ. Àwọn tí wọ́n sì jẹ́ ìjọba wa, wọ́n dá ọgbọ́n sí i. Ìwé tí wọ́n fún olúkálùkù wa kò kọjá ìlú rẹ̀.
Ti lè wò tóbi tó.
Kábíyèsí.
Ṣùgbọ́n a lè bọ̀wọ̀ ara wa tá a bá lájọsọpọ̀, tá a bá lájọṣepọ̀, tá a bá fìfẹ́ hàn síra wa, tá a kóra wa, tá a wá ṣera wa bí ẹni wípé òótọ́ ọba ní gbogbo wa o, ṣùgbọ́n a lè mú ẹ̀yin lágbájá làkàṣègbè kúdòlà tàmẹ̀dù, ẹ̀yin ẹ bọ́ wájú káwa kan tó lẹ́yìn yín.
Ẹ pẹ́ fún wa, kábíyèsí.
Ó lè ṣeé ṣe bẹ́ẹ̀. Bí ò bá ṣeé ṣe bẹ́ẹ̀, ó rọrùn fólúkálùkù láti kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Ọ̀fun tọ̀ sí gbẹ̀gìrì. Àjọṣepọ̀, ìṣọ̀kan, ó ṣeé ṣe tá a bá fẹ́ kó ṣeé ṣe. Tí àkùkọ gàgàrà tó bá wòye tó wà ń sàlẹ̀, ẹ̀yin náà ẹ̀ka lọ, ẹ̀ wá kọ. Tó ti yé báyìí nísìn, ẹ̀yin náà ẹ̀ wá kọ. Àní tìtorí pé ẹ fẹ́ kọ kásá ipa tí gbogbo wa tá a múra wa, tá a sọra wa pọ̀, tá a wá wò pé ó dá o, láàrin ara wa o, ẹ̀já àyà darí díẹ̀, ẹ̀yẹ máa darí. Àìfàgbàfẹ́ nìkan ìyá yóò rójú náà ni.
Kábíyèsí.
Ṣùgbọ́n èmi ni Pọ́ọ̀lù, ìwọ làpólò, àádàrú ni kò lè fún wa ní ìṣọ̀kan. Ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, omi ìṣọ̀kan kí wọ́n fi ṣẹ̀ wá, a máa jà ní tí ẹ tá a gbógun tira wa, nítorí pé ààrí kà a sì rí gbọ́ wípé láti ilẹ̀ láti níṣọ̀kan. Ẹni ó bá sì mẹ́rí ẹ̀ lọ́wọ́ kó wá mú wá hàn mí, torí pé àsìkò kan wà tó jẹ́ pé ẹni ó bá lágbára ní máa lo agbára lérí ẹni tí ò lágbára.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mi ìfẹ́ tu bí a nígbà tí a sọ wípé a fẹ́ òmìnira lọ́wọ́ àwọn tí wọ́n lágbára lọ́dọ̀ àwọn òyìnbó, gbogbo agbègbè kọ̀ọ̀kan wọ́n ń wá òmìnira. Àwọn kan ní òmìnira wọn. Nígbà tí a lómìnira wọn, agbègbè tí a ní kí a máa ṣàkóso rẹ̀, omi ìnira ni wọ́n fún wọn mu nílẹ̀ Yorùbá yìí, tó jẹ́ pé ìgbìyànjú la tún ṣe káwa kan tó gbára wa kalẹ̀ lọ́wọ́ omi ìnira wọn. Nígbà tá a tó gbára wa kalẹ̀ àti àtún ríra wọn wájú, wọ́n tún máa tó tún kù, wọ́n tún fún wa lómi ìnira mu. A fi ìṣọ̀kan, ìṣọ̀kan kò ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dálẹ̀ wa. Èyí tó wà ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dálẹ̀ wa ni pé ní agbègbè kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan, adarí wà, ètò wà, níwọ̀n bá ìlú ọ̀hún bá ṣe mọ. Ìṣàkóso sì dúró lórí àwọn ètò tó wà ọ̀hún. Ṣùgbọ́n ẹnìkan ò sí lábẹ́ ẹnìkan. Wọ́n ní kinní kan ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì.